Òtútù tọ̀, ó tọ̀ lé.
Wẹ̀rẹ̀ ni ọ́.
Ṣé wọ́n mú ẹran, wọn sọ ẹran mẹ́ran kíkọ́ kọ̀ọ̀kan pa ni? Èwo ni wèrè kọ́? Yàtọ̀ méjì lé ọgbà wèrè.
Ẹ tó tẹ̀ fi àjọmọ́bìnrin.
Mo fi fìyà jọ mọ̀ mi.
Ẹ fi àjẹ.
Ìyá ń gẹ lájẹ.
Kí ló fẹ́ lá? Ẹ ò fẹ́ lá mi? Ah, mo gbé wèrè, ó ṣe wá lá mi, ẹ mọ̀ gbá mi.
Aṣẹ́wó ni ẹ, onínàbì.
Wo, tó o bá ṣọ́ra, nǹkan tá a sè tí lè fi jóná, gbogbo ayélujára ló máa gbọ́.
Olóhùn rèé ní èyí ni mo fẹ́, ṣùgbọ́n èsè mo fẹ́ rèé mẹ́ẹ̀fẹ́ rádaràda wọ́n lọ́wọ́ bá.
Má fàkókò ṣòfò, tètè jẹ mí o.
Bọ́ ò bá ṣèṣì tán láti jẹ mí ní ìwọ, ò lè sọ gbó.
Orin wo la máa ń kọ fún ọjọ́ nínú ọ̀sẹ̀ náà?
Ṣé orin iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa?
Ah, iṣẹ́ àgbẹ̀ bò.
Ọjọ́ 5 là ń lò nílé ìwé.
Ẹ kí mo fi sórí lọ́wọ́ yín gan.